Mo jẹ́rìí aya mi lórí ẹ̀sùn tó fi kan Akpabio. Mo ti rọ̀ ọ́ tẹ́lẹ̀ pé kó fi aya mi lọ́rùn sílẹ̀, ọkọ Natasha. Ọkọ Sẹ́nẹ́tọ̀ Natasha Akpoti-Uduaghan tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Emmanuel Uduaghan, sọ̀rọ̀ lórí ẹ̀sùn ìyọlẹ́nu fún ìbálòpọ̀ tí ìyàwó rẹ̀ fi kan ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Godswill Akpabio. Nínú àtẹ̀jáde kan tí Uduaghan, tó jẹ́ gbajúmọ̀ olóyè ní ìlú Warri, fi síta ló ti sọ pé òun kò fẹ́ dá sí ọ̀rọ̀ náà tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó ń jáde lórí rẹ̀ ló jẹ́ kí òun ti ẹnu bọ ọ̀rọ̀ náà. Emmanuel Uduaghan ní ìyàwó òun ti ń sọ fún òun tẹ́lẹ̀ nípa ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ẹni tó ní òun rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sí ìdílé òun, tí òun sì ṣe ìpàdé pẹ̀lú rẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ó ní òun wà lẹ́yìn ìyàwó òun digbí lórí ẹ̀sùn tó fi kan Akpabio. Pẹ̀lú àpọ́nlé ni mo fi lọ bá ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, tí mo sì ní kó fún ìyàwó mi ní àpọ́nlé tó tọ́ sí bákan náà. Báyìí la ṣe fẹnu kò gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sí ọ̀rẹ́ tí a sì yanjú ọ̀rọ̀ náà. Àmọ́ pẹ̀lú bí a ṣe ti fi ẹnu kò yìí, ìyàwó mi sì ń sọ fún mi pé Akpabio kò dáwọ́ ìwà yíyọ òun lẹ́nu fún ìbálòpọ̀ dúró. Bẹ́ẹ̀ ni Emmanuel Uduaghan ṣàlàyé. Uduaghan wá rọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá àti Sẹ́nẹ́tọ̀ Akpabio láti fún Natasha ní ọ̀wọ̀ àti àpọ́nlé tó tọ́ sí i. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.